Sunday Igboho, Ìrù Ẹkùn, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ má yẹ kó pa wá tán o, ẹ gbà wá. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀. Gómìnà Adeleke àti àwọn ará ìlú ni wọ́n ní kólóyè Sunday Igboho jọ kó gba àwọn, pé wọ́n ti fẹ́ pa àwọn tán, pé because àwọn Fúlàní ti wọnú ọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ajínigbé wọ́n ti wọnú ọ̀rọ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Tó bá dàbí rọ́, òun rèé. Láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ má dán wò, ẹ má ṣe kí ni, tẹ bá dán wò, á dogun, á dọ̀tẹ̀. Ẹ bá wa sọ, a ò ní gbọ́. Abẹ́wà gbà mí ni, kí làwọn arábí tiẹ̀ fira wọn pè ná? Kò sí wàhálà, lákọlẹ̀ máa bá wa náà bí ìbọn, lákọlẹ̀ máa bá wa. Abẹ́wà gbà mí ni, kọ́ lọ́ máa pa àwọn Yorùbá tí wọ́n bá ṣe ẹ ní sóríire. Ẹ má bọ́ lẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá lẹ pé bí ni. Abẹ́wà gbà mí ni. Eléyìí ò ṣe pé wọ́n ní o, mo lẹ́fídẹ́ǹsì kan tí mo sọ yìí lọ́wọ́. Kọ́ máa pa àwọn tó bá ṣe Islam, kọ́ máa pa Yorùbá kíníkan kìnìkan. Ẹ má bọ́ lẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé bí òun ti Sokoto, ẹ ní sóríire. Ọmọ Yorùbá, intelligent information kan kàn mí lára báyìí báyìí. Àwọn Fúlàní cabals tó wà nídìí bó ṣe ń jí wa gbé, tó ń pa wá, tó ń jẹ́ sport agbódegbà nǹkan nǹkan, a gbọ́ pé wọ́n lọ ṣe ìpàdé ní Egypt. Closed door meeting la gbọ́ pé wọ́n lọ ṣe ní Egypt. Inú ìpàdé yẹn la ti gbọ́ pé wọ́n conclude pé wọ́n máa fún bàbá Tinubu ní condition tó bá fẹ́ jẹ́ kí yóò ẹ̀ tó bá fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbọ́dọ̀ cancel Ìrù Ẹkùn. Ẹgbẹ́ ọmọ Yorùbá, ó ti pẹ́ ta ti ń gbọ́ kinní yẹn, but àwa ò believe. A gbà pé irọ́ tó yàtọ̀, pé irọ́ ni pátápátá ni tó yàtọ̀ sóòótọ́, kó tó wá dípa tó wá gbọ́ báyìí nísìnyí pé lára condition tó máa fún wọn tó máa fi jẹ́ kó lọ ẹlẹ́ẹ̀kejì, òun ní pé Ìrù Ẹkùn ní láti wọlé. Ọmọ Yorùbá, ǹjẹ́ fọkàn sí kí Ìrù Ẹkùn lọlé? Ẹ bá wa share fídíò yìí fún gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, látòrí àwọn ọba wa dórí àwọn olórí ẹ̀sìn, political leader, traditional leader and so on and so forth. Abẹ́wà gbà wá ni, kí làwọn arábì tiẹ̀ fira wọn pè ná? Tó bá dàbí rọ́, mo lè play kódà nísìnyí. After tí wọ́n ṣe meeting yẹn tán, nínú meeting yẹn, wọ́n ní wọ́n máa gbé àwọn èèyàn márùn márùn dìde ní each state, bóyá márùn, tara tara lédè Haúsá is, yes, tara, that's nine. Torí Agége lọ bí èmi sí, ibẹ̀ mo dàgbà sí, so mo gbọ́ Yorùbá ẹ̀, so mo gbọ́ Haúsá dáadáa. Ɗaya, biyu, uku, hudu, biyar, shida, bakwai, takwas, tara, goma. Tara is nine. Èèyàn mẹ́sàn-án mẹ́sàn-án ni wọ́n ní kó gbé dìde ní each state, heavily financially sponsored. Kí nìkan tí wọ́n ní kó máa ṣe? Wọ́n ní kó máa dá wàhálà lẹ̀, kó máa dá, kó ṣà máa make sure pé wàhálà ń ṣẹlẹ̀ so that Fúlàní á lè ráyè operate, torí pé nísìnyí ilẹ̀ Yorùbá ti di èèwọ̀ fún àwọn ajínigbé agbénipa. So idea tí wọ́n lè lò nísìnyí ni wípé tó bá ti dájà lẹ̀, àwọn Fúlàní máa wá sá sábẹ́, just like nǹkan tó ṣẹlẹ̀ lọ́ṣun. Tẹ́ bá lọ wò dáadáa, ẹ rí i pé n tó ṣẹlẹ̀ lọ́ṣun yẹn ó is now is above politics. Bí wàhálà yẹn ṣe bẹ̀, Ọ̀ṣun náà ti kọ́kọ́ lo agenda yẹn, Ọ̀ṣun ni wọ́n ti kọ́kọ́ tẹ̀síwọ̀nù ẹ̀. Wọ́n dẹ̀ rí i pé ó work kó tó di pé Ìrù Ẹkùn mọ̀. Bí Ìrù Ẹkùn ṣe mọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ tá a débẹ̀ báyìí, apaná ọ̀rọ̀ yẹn ni.
Ọlọ́pàá ti lọ bẹ̀ tí wọ́n rọ́ ẹ̀ parí, army ti lọ bẹ̀, a lot of security parastatals wọ́n ti lọ bí wọ́n rọ́ ẹ̀ yanjú. Ìgbòho débẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yọ kan. Ewé ewé ń jẹ́, egbò ń jẹ́ ilẹ̀ Yorùbá. Ah, ọwọ́ kókó la fi ń wọgi. Kí lẹ̀ ń sọ yìí? Now, strategy mi tí wọ́n lò sí nìyẹn. A dẹ̀ gbọ́ pé orí omi ló gbà wọlé Èkó. Orí omi la gbọ́ pé gbà wọlé. Wọn ò lo road, wọn ò lo air, wọn ò lo desert, torí mọ̀ pé táwọn bá ní káwọn gba inú forest, àwọn ìrù ẹkùn máa mú wọn, because ìrù ẹkùn wà stationed sí gbogbo border ilẹ̀ Yorùbá báyìí. Pé ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ibi àlá wa ní ìrù ẹkùn wà pátápátá, tọ́lẹ̀ wà lákọ bí ìbọn. Ìwọ tó bá ṣe bí olórí burúkú, bí ti ṣe bá rìnrìn àrìnjù wọn á wọn. Bẹ́ẹ̀ ni àwọn náà dẹ̀ mọ̀ ọ́ láwọn tó ń fún wọn ní information. Wọ́n á ti rẹ́ni sọ fún wọn pé à, ìrù ẹkùn ti wà ní, ẹ má gbàgbé yẹn o, oko orí omi ní kẹ́ lọ gbà. A gbọ́ pé orí omi ló gbà wọlé. Bóyá orí omi Èkó wá ní o, I don't know, but orí omi la gbọ́, the intelligence confirm kó gbà wọlé. Nígbà tí wọ́n rí pé crisis APC àti Accord ti ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, wọ́n wá ń wá àwọn ọmọ wọn tàbá àwọn ọmọ wọn tó ti wà nínú ìlú tí wọn ò lè act, tí wọn ò lè ṣe kọ́kọ́, torí wọ́n kì í táwọn bá ní káwọn ṣe bí olórí burúkú, ìrù ẹkùn máa camp àwọn, bí ìrù ẹkùn máa mú wọn bí eṣinṣin. So now, wọ́n wá kó sábẹ́ ọ̀rọ̀ Ọ̀ṣun, wọ́n wá pa àwọn èèyàn lọ. Àkọ́kọ́ mọ̀, but nígbà tẹ́nìkan pariwo síta pé ìpànìyàn ti kọjá, ó ti kọjá ọ̀rọ̀ politics o, ó ti kọjá election o. Àwọn tó bá ń pààyàn báyìí, either cultist or terrorist, either cultist or terrorist. Àwọn IST ló máa ń pààyàn bẹ́ẹ̀, cultist, terrorist ló máa ń pààyàn bẹ́ẹ̀ yẹn, ló máa ń dúnbú èèyàn, ló máa ń pààyàn brutally. Wọn ọ̀rẹ́ wọn látọrùn bíbáyìí àtẹ̀yìn báyìí, wọ́n ọkọ̀ àwọn ẹni wọ́n wọ aṣọ ọlọ́pàá, wọ́n wá ṣe bẹ́ẹ̀ nípa àwọn wá raid, bí ìpọ́n wọn fẹ́ wá pẹ̀tù sí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n bá dẹ̀ pick gbogbo wọn, wọ́n kó wọn sínú mọ́tò, wọ́n bá wá wọn lọ sínú igbó káàkiri, wọ́n so ọwọ́ wọn, wọ́n dẹ̀ yọ̀bẹ jáde, wọ́n dẹ̀ rẹ́ orí wọ́n, rẹ́ wọn lọ́rùn láti bíbáyìí, wọ́n rẹ́ wọn dé gògògóńgò. Awọ lásán ló wá di orí yẹn mú. Bọ́n ṣe pa gbogbo àwọn tí wọ́n kó ní káàkiri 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 Ọ̀ṣun. Ibẹ̀ láti fura pé Fúlàní ti wọnú ọ̀rọ̀ yẹn. Káṣírí wá padà, kí àṣírí tó wá tú pé àṣẹ táwọn Fúlàní International Leader Council stroke Forum àbí kọ̀kọ́ bẹ́ẹ̀ ṣá ni wọ́n náà ti pàṣẹ yẹn. Wọ́n fi lọ ṣe meeting yẹn ní Egypt. Mi sí bẹ́ẹ̀, allegedly, mo kàn tí mo allegedly. Can you imagine? Ìyẹn fún àwọn people yìí, they are deliberately reducing our number, they are deliberately doing ethnic cleansing. Ẹ wo tó ṣe ní Kano lẹ́jọ́ mẹ́ta yìí, èèyàn 1,500 ni wọ́n ṣe wedding fún lẹ́ẹ̀kan náà. Ǹjẹ́ mọ̀ọ́dí tí wọ́n ṣe òótọ́ ṣe yẹn? Wọ́n fẹ́ ṣe mọ̀ pé fake population ni àwọn Fúlàní lò. Northern Nigeria, fake population ló lò. South West and East nìkan ló ń lò, ni wọ́n ń lo real and original number population. Nísìnyí báyìí, ọmọ mọ̀ sí wedding fáwọn yẹn, èyí tó máa bímọ 10 máa wà nù wọn, èyí tó máa bí 15 wà, èyí tó máa bí 30 wà, èyí tó máa bí 11 wà, èyí tó máa bí márùn-ún ó kéré jù. Wọn bí wọn tiẹ̀ kì í bí márùn-ún, ó kéré jù méje mẹ́jọ ló máa ń bí. Ẹ wá times ẹ̀ by 1,500. Àṣọ àwọn tó tún ṣe wedding káàkiri casually fún ara wọn o, but àwọn tíjọba so pọ̀, tẹ́ bá wò dáadáa, almost 6 months tàbí 3 3 months ló máa ń ṣe wedding for large number of people nílẹ̀ Haúsá, kó lè tètè bẹ̀rẹ̀ sí ní bímọ for population láti lè máa win election lọ. Àwọn increase number tiwọn lọ́hùn, wọ́n decrease number tiwa Wọ́n ń wọlé, wọ́n ń pa wá, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ̀yin náà, ẹ̀wọ̀ àwọn tí wọ́n wọlé nísì tó sá sábẹ́ election Ọ̀ṣun, tó ń dú àwọn èèyàn lọ́rùn, tó ń pa wọ́n. Ìyẹn lè fi máa mọ̀ wípé àwọn eléyìí, they mean what they are doing. Wọn ò ṣe é ṣe pé wọ́n fẹ́ wá kó kankan. They just want our number to got reduced. Kò sí nǹkan tó wá ṣe kọjá ń pé wọ́n fẹ́ dí population wa kù. Tó bá possible gan-an, kó clear gbogbo wa, àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, kó di títí àwọn Fúlàní. That's their mission and agenda. But olóyè Sunday Igboho àti Wẹ́kùn, àwọn ló ń dá wọn dúró. Àwọn ni wọ́n jẹ́ kí mission wọn kó come to pass. Torí ẹ̀dẹ̀ làwọn náà ṣe ń wá gbogbo ọ̀nà láti báyìí olóyè Sunday Igboho, láti báyìí Ìrù Ẹkùn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adebanji Akintoye Stephen, alongside his son, Dr. Chief Field Marshal Generalissimo Dr. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ àwọn ajínigbé, ẹkùn ọkọ Fúlàní ajínigbé, ọmọ jọmọ lọ, àrólé Odùduwà, ọ̀rìnkìlẹ̀ mì tìtì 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 tìtì, gbogbo ìran Yorùbá káfàtà, ajagun ńlá, kábíyèsí olúwa mi Ìgbòho ṣá, kábíyèsí olúwa mi Ìgbòho ṣá, kábíyèsí olúwa mi ọba Onírìṣà, ọba Adéyẹyè, ọba Ògúnwùsì, ọba Ọ̀jájá the second, ọba Ẹni Ìtàn, ọba Ilé Ifẹ̀, ọba tí ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba, ọba olórí aládé gbogbo ìran Yorùbá káàfàtà. Mo kí bàbá wa Olúgbọ́n, ọba Olúgbọ́n torílé Igbọ́n, ọba Àlàó, ọba Francis, ọba Olúgbọ́n torílé Igbọ́n. Mo kí bàbá wa ọba Rasheed, ọba Ládọjà, ọba Olúbàdàn, ọba Olúbàdàn. Mo kí yín bàbá wa, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kókó ọba, kí ẹṣin ọba kó jẹ púpẹ́. Now, ẹ̀yin bàbá wa, ṣẹ́yìn náà ti rí ohun tó ń ṣẹlẹ̀? Ṣe ti rọ́wọ́ táwọn Fúlàní ń gbé báyìí? Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Tí àwa Yorùbá tá bá wá bẹ̀rẹ̀, wọn á ní àfẹ́ dájà tribal war sílẹ̀. Plan àwọn Fúlàní yẹn dẹ̀ nìyẹn. They want, wọ́n fẹ́ ká bẹ̀rẹ̀ ogun, kọ́ lè bẹ̀rẹ̀ sí ní lo gbogbo àwọn toy tó kó jọ, tọ́rọ pé àwọn kó nǹkan gidi kan jọ. Gbogbo toy yẹn, wọ́n ní nǹkan míì kọjá bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ̀já lọ dira. Gbogbo ìgbà ni mo máa ń sọ, ẹ lọ dira, ẹ lọ dira. Àwọn tí wọ́n pa ní àná yìí nísìn, lóòótọ́ tọ́jọ́ kú ẹ̀dá bá pé kò rọ́gbọ́n dá sí, but mo mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n dira inú kí ara fún wọn, báwọn ọlọ́pàá yẹn ṣe dé kọ́ sá lọ, tí wọ́n mọ̀ kí fake police ni, original police lọ pé wọ́n ṣẹ́rí nísìn. Àti ẹ̀wá mọ ìyàtọ̀ original security àtàwọn Fúlàní mọ́ sí èyí, àwa mọ̀ ìyàtọ̀ mọ́ nísìnyí. Ṣùgbọ́n mi fẹ́ fún yín lọ́nà kan tẹ́ lè fi mọ̀. Tẹ́ bá ti rí àwọn tó wọ uniform bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti wo ojú gbogbo wọn tàbí ẹ wo orúkọ àyà gbogbo wọn, tẹ́ bá ti rí orúkọ Yorùbá, wọ́n tẹ̀lé lọ orúkọ Yorùbá kó bá jẹ́ Yorùbá, ẹ wojú wọn dáadáa. Tẹ́ bá ti rí páwọn eléyìí, kò sí Yorùbá nu wọn, kò sí Ìgbò nu wọn, automatically ajínigbé ni wọ́n, agbénipa ni wọ́n. Tọ́ba yìí tí mú yín kúrò láàrin ìlú, tẹ́ bá sọ di wèrè fún wọn, tẹ́ sá lọ, wọn ò nílé yín, torí wọn ò ní fẹ́ káwọn aráàlú fura. Wọ́n máa sá lọ bẹ́ẹ̀ ni, torí wọ́n mọ̀ pé tó bá fura pẹ̀lú bí ìrù ẹkùn ṣe ń para yìí, ó dojú àlà o. Ọmọ pé kò ní sórí ọ̀fẹ́ láti kúrò bẹ́ẹ̀ yẹn fáwọn.
So ìwọ tó bá ti rí wọn bẹ́ẹ̀ yẹn, pariwo sókè, má fọ́ fúnbọn tó gbé dání. Tó lè sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá tiẹ̀ ní nǹkan kan lára, kò ń ṣe bí kò má lókùn kan tó dájú, bí kò má lókùn gbẹ́, kò má ní arẹta, tìdíjò, fọ́bọn, asákì, arẹta, afẹ́ta, gbogbo àwọn nǹkan yìí, nǹkan tí ò nítumọ̀ tó yẹ pé tó bá máa ṣe gan-an, tí wọ́n bá máa wò pé à ṣé kinní dẹ̀ mo fẹ́ ṣe yìí. Àìmọye oríṣi mẹ́ta míì tó yẹ pé lè má ná 1,000. Ìgbà tó yẹ kí ibi tó bá yẹ kẹ́ àwọn bàbá, ìyá bàbá tó bá yẹ kẹ́ máa pọ́nlé ládùúgbò, ẹ̀ ń pọ́n wọn lé, nǹkan dẹ̀ wà lọ́wọ́ wọn tí wọ́n lè fún yín. Club lẹ́ẹ̀ máa lé káàkiri, ìdí bẹ́ǹbì lẹ́ẹ̀ máa tẹ̀lé kiri. Àwọn ìdí ìfàsẹ́yìn tó sálùbáríkà mọ̀nú ẹ̀, tí wọ́n ti gbọ́n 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 gbọ́n, táwọn tó kọ́kọ́ gbọ́n ti gbọ́n gba àlùbáríkà rẹ̀ lọ. Wà wá wó lu ìdí bẹ́ẹ̀, àbìlú àwa jẹ́ tiẹ̀, kókó wà ní ìṣe mọ́, wà wá náyé ló ń sàṣe ayé kọ̀. Ọmọ Yorùbá, kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ẹja sáré dé òkè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn o, nọ́mbà wọn ni wọ́n ti pè yẹn. Office address tẹ rí bẹ̀ yẹn, ó ti change, wọn ò lo office address yìí mọ́. Phone number yẹn ní kẹ́kọ̀ọ́ pé ẹ bá wọn á gbé directly, no receptionist, not àwọn ló máa gbé, and on deliver all over the world. Bí àpò ọmọkùnrin yẹn kéré, ó fẹ́ kó tóbi bó ṣe fẹ́ láàrin 5 days naturally, tí ò ní any chemical, tàbí ò tó ní arthritis, prostate cancer, anything àrùn tó bá ti ń ṣe ẹ́, tó bá ti pe Láàólà Bitter Tea, tó ti rí wọn bá sọ̀rọ̀, solution ti dé balẹ̀ ayé ẹ̀. A lè fọwọ́ wọn sọ̀yà. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tá à ń sọ lọ ó dùn, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ yẹ ká jára wa o. Ẹ̀yin náà tún wo strategy táwọn Fúlàní tún lò sí, orí omi ló tún gbà wọlé. Ó túmọ̀ sí wípé àwọn ìrù ẹkùn, wọ́n gbọ́dọ̀ mount gbogbo sea border wa náà báyìí báyìí. Wọ́n mọ̀ pé àwọn helicopter tí wọ́n ń lò tó fi ń transport wọn káàkiri, a lot of people ti dá mọ̀, wọ́n ti identify ẹ̀, wọ́n mọ̀. And ilẹ̀ secret airport tí wọ́n ń lò tó wà ní Kogi State, wọ́n mọ̀ pé àwọn èèyàn ti ń ṣọ́ bẹ̀, wọ́n ń retí kó balẹ̀ síbẹ̀, wọ́n mọ̀, wọn ò lo bẹ̀ mọ́. Reserve forest, Ọ̀yọ́ National Park tí wọ́n ń lò, ìrù ẹkùn ti wà bẹ́ẹ̀ bìbà, wọn ò lo bẹ̀ náà mọ́. Orí omi ló wà lọ gbà nísìnyí. Ìyẹn lè máa fi mọ how powerful Ìrù Ẹkùn is and how powerful Olóyè Sunday Igboho is and how powerful Yorùbá land is and how powerful our royal fathers are. Nísìnyí báyìí gan, kò tí pọ̀ jù kọ́ ló ń ṣàánú Ìrù Ẹkùn, kọ́ ní flying boat, kọ́ ní gun boat. Yes, bàbá Tinubu lè ṣe, Kán fún Ìrù Ẹkùn ní gun boat àti flying boat, gun flying boat. Irú àwọn wèrè yẹn sì tó bá kọ̀ tí wọn lórí omi, according to àṣẹ tí bàbá Tinubu pa, ṣe mọ̀ pé táwọn náà bá rí wọn tó ń bọ̀, wọ́n á ṣínà ìbọn bolẹ̀ ni, torí wọ́n mọ̀ pé òpin ti dé bá wọn. So wọ́n á dúró dúró pé kẹ́ tó pa wá, àwa náà pa lára yín. Mo dẹ̀ mọ̀ pé omi tá bá da omi sára ẹyin kò nípa. Bẹ́ẹ̀ ni gbogbo ohun táwọn gbé dání, bọ́ bá ṣe yìn báyìí, á tún máa pa wọ́n ni. Ó dàbí ìgbà tó bá gbébọn tó wà nífẹ̀ẹ́ tó ní tìjìjò, ó mọ̀ pé gbogbo ọta ìbọn ìwọ ló máa kó jẹ́ fúnra ẹ̀, wàá wá kú ikú ẹ̀sìn, ikú ẹdìyẹ lẹ́sẹ̀kẹ́. Bí ìwé kò bá yìí sáì tí wọn báyìí, àwọn nìyí kúrẹ́ lẹ́jà ń tà. Èyí tá yìí ní flying boat nìyẹn, flying boat tó jẹ́ gun boat, flying boat tó máa ń de ìbọn mọ́ kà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  láàrin 5 minutes ilẹ̀ ti mọ́. Wọ́n á lè máa lo flying boat yẹn, wọ́n á máa fi ṣe patrol lórí omi, torí orí omi ló ń gbà wọlé nísìnyí. Wọn ò lo mọ́tò mọ́. Bọ́ọ̀lù ṣáwọn tó lo reserve forest tí wọ́n ká wọn tó stop wọn, ṣáwọn ni wọ́n wà nílé mú wọn tó bá gbà àárín ìlú ṣíkún báyìí ni. Ó ti di ìnira ńlá fún wọn láti wọlé Yorùbá. Terrorist tó bá wọlé Yorùbá ń sìn yìí, ó máa wọlé in 80-20. 80% assurance wà pé kò ní padà dé, 20% assurance wà pé, well, benefit of doubt. But má ẹ̀kọ́ tán ẹ̀, tó bá lọ join Boko Haram tàbí join ẹ̀, bó bá wà operate ilẹ̀ Yorùbá, ó kò lè padà sílé o. Má yẹ kí anybody tán ẹ o. Má tẹ̀lé anybody wá kógun jà Yorùbá, ó ò ní padà délé o. Àṣírí tó wà ńbẹ̀ nìyẹn. À ń sọ̀rọ̀ eléyìí lọ, ó dùn kò pẹ́ tá à ń sọ̀rọ̀ yìí lọ, lẹ́nìkan send fídíò kan sí mi pé lóòótọ́ lóòótọ́ o, Kùránì ló sọ fún wọn kó máa pa wá o. Mo níbi báwo? Tó bá dàbí irọ́, ẹ wo fídíò yìí.
Ọlọ́ni ẹ bá wọn jà, ẹ jà wọn lógun. Wọ́n kò zuhum, kẹ́ mú wọn lẹ́rú. Wọ́n zuruhum, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn mọ́lé, ẹ séde mọ́ wọn. Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, wọn gbọ́dọ̀ lóko, wọn gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ ní yín ta. Ẹ séde mọ́ wọn. Àwa mùsùlùmí lálẹ́tọ́ àti ṣe kèfèrí mọ́lé, kì í ṣe kèfèrí ní ó lẹ́tọ́ àti ṣe wa mọ́lé. Wakihudu lahum kullu marsadin, bí tá bá ti bá wọn, ẹ fìdí wọn gúnlẹ̀ síbẹ̀. Gbogbo tá bá wọn ní bùbá tán fa pamọ́ sí, ẹ dè wọ́n bẹ̀, ẹ dè wọ́n mọ́ bẹ̀, ẹ tilẹ̀kùn mọ́ wọn bẹ̀. Ntọ́lọ́n sọ náà kúrò nínú. Mo fi sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi pé n tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe lórí ẹnìkan, tẹ́ni ẹni yẹn yóò ṣe tiẹ̀, yóò ṣe nǹkan ẹ̀ máa fún fẹ́yìn o. Ohun tó yẹ kẹ́ ṣe fún yàn tẹ́ ẹ̀ bá ṣe, òun ó ṣe tiẹ̀ fún yín o. Ẹni tó yẹ kẹ́ arrest ẹ̀, tẹ́ ẹ̀ bá arrest ẹ̀, òun arrest yín. Yorùbá ní àìtètè mólè olè mólókò abẹ́kọ́ olè ó mú yín. Ẹ̀ tí ríbi tí wọ́n pe olè olè tó lè tó ń pe olè lólè, tó ń pe oníǹkan lólè, oníǹkan ni wọ́n mú. Òun lọ́ra àwọn kèfèrí násàrù kan làkà fún yín. Tẹ́ẹ̀fù mọ̀ pé ogun tí ogun kájagun ó ń bẹ́ lẹ́nu Islam.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Ṣé iná ti gbọ́ngàn tí màá yẹn sọ? Inú Kùránì ló ti kà jáde. Èmi ò tiẹ̀ kọ́kọ́ believe nígbà tí gbogbo nǹkan yìí kọ́kọ́ bẹ̀rẹ̀. Mò ń wo as propaganda, pé bí àwọn oníṣẹ̀ṣe náà ṣe propaganda ni, ká tó wá rí pé lóòótọ́ lóòótọ́ gbogbo táwọn Fúlàní terrorist yẹn ń ṣe, ó wà nínú Quran. Muhammed ló instruct wọn láti máa pààyàn, láti máa jíyàn gbé.
Láti máa dáná sùnyàn mọ́lé, láti máa gba property èèyàn, láti lọ káyàn mọ́lé pa, kí wọ́n dẹ̀ take over property ẹ̀, ó wà ní Quran. Ṣẹ́rí bẹ́ẹ̀ nǹkan tá à ń sọ lélẹ̀, gbogbo àwọn bọ́ àní kéèyàn má ṣẹ̀sìn, but tí wọ́n bá ti ń gba wèrè mẹ́sìn ẹ̀yìn náà ẹ̀wò, tí èèyàn bá ṣe Islam, bóyá o di mùsùlùmí nísìnyí, bóyá mùsùlùmí ni ẹ́, o ò lè fi ẹ̀sìn yẹn lẹ̀. Tó bá fi ẹ̀sìn yẹn sílẹ̀, Quran ní kó pa ẹ́, kò sí àní-àní. Tí o bá jẹ́ Muslim, tí àbúrò ẹ̀ tó wá di Christian ẹ̀, bí ẹ̀gbọ́n tí wọ́n máa pa àbúrò ló máa lé, torí pé Quran wọn ò fàyè gbà ń pé kó bá ẹ̀sìn míì ṣe, according to nǹkan tá a gbọ́ nínú Quran. Can you imagine? Èmi ti sọ fún tipẹ́tipẹ́ pé religion is a political tool tó ń lò Nàìjíríà. Níbi tí wọ́n ti ń lo ẹ̀sìn yẹn, ó dáa, wọ́n ń fìfẹ́ ṣe, wọ́n fi gbogbo ẹ̀ ṣe, but ní Nàìjíríà ti wà yìí, ẹ̀sìn ẹ̀ wọ́n ń lò ó láti fi kó wa lẹ́rú, láti fi gbalẹ̀ wa, láti fi gba. That is exactly what they are doing now. Can you imagine? Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ wọ́n para wọn bí eṣinṣin, all in the name of religion, and humanity first before religion. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gba ẹ̀sìn Islam, wọ́n ń gba wèrè mọ́. And now àwọn Muslim tó jíyàn dáadáa, and they are doing fine, they are doing good, they are associating with themselves with others. Àìmọye ọmọlúàbí tó wà nínú Islam ẹ́ kó tó di pé àwọn alákatakítí dé. Ẹ lọ bí Yorùbá ṣe ń ṣe Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọlúàbí làwa Yorùbá fi ń ṣe Islam. But nígbà tó di pé àwọn àtọ̀hún wọ́n kọ́ èdè wa, wọ́n ṣe gbogbo ẹ̀ tán, wọ́n mix mọ́ wa, wọ́n wá ń preach pé ẹni tó bá ṣe wá kọ́ pa á. Kó má dàbí rọ́, mo ní fídíò kan lọ́wọ́ níbi tí Ibrahim Traoré tó ti ní kí àwọn army kó palẹ̀ mọ́ gbogbo àwọn tó jẹ́ fanatics, tó fún wọn punishment, tí wọ́n jù wọ́n sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tó wà yẹn kò ń ṣe pé ẹ̀wọ̀n ìjókòó, ẹ̀wọ̀n pé wọ́n á wà ní prison, wọ́n á kúnlẹ̀, wọ́n á gbé òkúta dání síwájú báyìí, wọ́n wá kó aṣọ òfin sí wọn lọ́rùn, wọ́n tó lọ, wọ́n ti làágùn làágùn, ayé wọ́n ti fẹ́ẹ̀ bàjẹ́. Army kan dúró tì wọ́n. Ìwọ tó bá gbé ọ wálẹ̀, chai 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 chai, débi pé nígbà tó padà fi gbogbo wọn sílẹ̀, wọn kàn ka Kùránì mọ́. Yéé! Ibrahim Traoré. Mo ti rẹ́rìn-ín, ọmọ Yorùbá.